Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo ń rọ́wọ́ ẹ̀yin tèmi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà. Yes. So, how far na, my friend? Okay. No wahala. I know, I know. I just dey greet you. I just dey greet you. Say anything for me?
Don fuck up for kitchen, dem don sack me. You know say that my boy wey dey around, tell you the truth. So how many days I no go money? So as I dey cook egusi soup, give
I go see my
And madam even want to help me and my children for accommodation, say they come stay here.
Okay, ẹ má bínú, sorry. Yeah, so I don't know, fẹ́ kí wọ́n ṣe kíní ìtàn ni tó dáríwó yẹn gan, mi rò bẹ́ẹ̀ gbọ́ mi dáadáa. Mo fẹ́ kọ́ ọ̀hún yẹn bá mi kan kíní ẹ̀ tán ni. Lókè lókè mi ò lágbára Ọlọ́run, àní wálẹ̀ lágbára Ọlọ́run. Àní ṣubú fọ́tàyọ̀. I love you all. So, yeah. Thank you for joining my life. Ẹ ṣé o. God bless you. Thanks so much. I appreciate you. So, kọ́mú àbẹ̀bẹ̀ oníkọ́mú. Láti bra wà o. Ṣẹ́ẹ̀rì. Kọ́mú ni ṣé kò tẹ́lọ̀ lọ sáyà tó dúró gbẹ̀rẹ̀gbẹ́ gbẹ̀gbẹ̀gbẹ̀ gbẹ̀rẹ̀gbẹ́ gbẹ̀gbẹ̀gbẹ̀. This is the black. Eléyìí light room. Ẹ ti ṣe tán? Okay. Ẹ máa bá yín ṣe kinní yẹn sí. Ṣé ti ní ìdẹ̀ báyìí sí ní ìdẹ̀ ṣe? Ah, mo ti ń ṣe, mo ń ṣe láì mi lè kọ́ ọ̀tẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe, ẹ fún mi time díẹ̀. Màá bá yín ṣe. Fóònù yìí náà ni mo máa fi bá yín ṣe. Ṣé máa dúró àbí yíyé? Ẹ dúró dẹ̀. Màá bá yín ṣe. Ká ní mo ti mọ̀, màá ti bá yín ṣe kó tó di pé mo. Kí lẹ sọ? Ẹ ní pé ẹ̀yin àti ta ni? Ẹ má ẹ̀kọ́ mọ̀ èmi àti àwọn àpẹ. Ẹ jẹ́ ń ṣe tán, mi tẹ̀ fẹ́ máa bá yín argue. Àmì. You are whining me. Are you whining me? Ẹ whine me. Mo wà lórí live, ẹ jẹ́ ń ṣe tán. Okay. Bí mo ṣe sọ lọ, ẹ má bínú o, sorry fún ọ̀rọ̀. I don't even want to talk about it because kò yé mi, but ẹ jẹ́ kí n sọ bí mo ṣe lè sọ. Most àwọn ẹlòmíì mọ̀ mí pé mi ò mọ ẹjọ́ púpọ̀ ń ro, mi ì mọ ọ̀rọ̀ sọ, mi ì mọ, as in, mi ì mọ ẹjọ́ rò bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ kéèyàn máa rojọ́ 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 rojọ́. I don't know how to rojọ́. Ọlọ́run má yẹ kó rojọ́ débi pé wọ́n tó jàre gan máa jẹ̀bi. Owó bra yìí. Okay, so bí mo ṣe ń sọ, mo fẹ́ sọ̀rọ̀ lórí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí mi, tẹ́ ẹ̀ ń kí mi, tẹ́ ẹ̀ ń yìn mí láti ìjẹta. Mo appreciate yín o. I appreciate you so much o. Ẹ ṣé gan o, ẹ ṣé gan o, ẹ ṣé gan o, ẹ ṣé gan o, ẹ ṣé o, tẹ́ ẹ̀ ń bá mi rán Ọlọ́run létí o pé ọmọ yìí ó lè ní kò nápá ṣẹ́ kò burú. Ṣé mo pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan fún àwọn tó ń bú mi ni o, àwọn tó ń sọ pé ọ̀lẹ ni, kò lè ṣiṣẹ́, ó ń wá owó kinní kan ni.
Kò sí wàhálà. Ẹ kíní kan náà, àwọn ti sọ pé kíní kan náà pọ́ tí ní kò lè ṣiṣẹ́ ẹ. Nǹkan tí kíní kan sọ náà ló ń ṣe mọ́ lára. Kí ni nǹkan tí ta ní ń sọ ló ń ṣe mọ́ lára? Mo fẹ́ béèrè question kan, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi o. Ṣé ẹni tí ò dání lókòwò, ẹ èèyàn tí ò dáyàn lókòwò, tó lè pèèyàn lárùngún? Ẹ jẹ́ dá mi lóhùn o. Ẹni tí ò dání lókòwò, tí ò dání lókòwò, ṣé ó lè pèèyàn pé arúgún yẹn? Kò possible. Ẹni tó bá dání ló. Happy new month to you all. Ẹ má bínú pé mo tiẹ̀ kí yín. Happy new month to you all. Ẹni tí ò dání ní òkòwò kò lè sọ pé arúgún ni ẹ́. Kò yé yín bẹ́ẹ̀ yẹn? So gbogbo nǹkan tó bá wọn anybody kan sọ, gbogbo èbú tó bá bú, gbogbo èbú tẹ̀ ń bú mi, ẹ ṣáà máa bú mi lọ. Ẹ wò ó, tẹ́ ẹ bá bú mi, báwo mo ṣe fẹ́ mọ̀ wípé ah, mo sì nídìí àdúrà gidi, mo gbọ́dọ̀ máa tẹra mọ́ àdúrà ní gbogbo ìgbà. Ọ̀tá pọ̀, ah, ọ̀tá pọ̀, ènìyàn fẹ́ ní fọ́rọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ní mi tí ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ náà o, kì í má parọ́ o. Bọ̀ ọ̀rẹ́ bí ọ̀tá, ah, àwọn yẹn ló burú jù. Then issue of wọ́n ní okay, fídíò tán ni mo ṣe tán ni mo sọ̀rọ̀ pé mo sọ kinní kan, mo ṣe fídíò tí mo post tí everybody ń tán ń debate lé lórí báyìí. Ọlọ́run á wọlá wípé fídíò yẹn, Ọlọ́run á wọlá wípé fídíò yẹn mo kàn ṣe, mi ì dẹ̀ take it serious. Ọlọ́run á wọlá ẹ̀ wípé fídíò tí mo ṣe yẹn, mo kàn ṣe, mi ì dẹ̀ sọ pé mo fẹ́ ọ̀rọ̀ nǹkan tí mo sọ ó bá anybody wí, àbí bẹ́ẹ̀ pé mo sọ pé à ẹ boss lady tó ṣe mí láàánú ló bá wí. Àdàbí mo ti Ọlọ́run á wọlá pé omijé jáde lójú mi níjọ́ tí níjẹta tí fídíò yìí tó di dragging, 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 nípa mi ò rò, mi ì dẹ̀ rò, mi ì rò sí anybody. Kódà gan mi ìrántí fracas mọ́, mo kàn sọ ọ̀rọ̀ tèmi, mo dẹ̀ ṣe prayer. Ọlọ́run á wọlá ẹ̀, á ṣàánú fún mi, á gbàdúrà mi délẹ̀. Gbogbo nǹkan tẹ́ sọ pé mi ò ní yẹn, tí ẹ fi ń yọ̀ mí yẹn, tẹ́ fi ń bú mi pé kíní kan ni kò lè ṣe kíní kan, Ọlọ́run á wọlá ẹ̀, á fi gbàdúrà mi délẹ̀, á ṣe oore àṣepé fún mi. Mo dẹ̀ tún tún sọ, màá tún máa tún sọ, Ọlọ́run ò ní ṣe oore ìnira fún mi, Ọlọ́run ò dẹ̀ ní ṣe oore tipátipá fún mi. Àdúrà mi ni èmi máa ń gbà, èmi àtọlọ́run mi ló yé. Oore tipátipá, oore condition, Ọlọ́run ò ní ṣe fún mi láyé mi, nítorí èmi ni mò ń gbàdúrà, èmi ni mo kíní, èmi ni kíní kọjú sí. Báwọn náà máa ń sọ, èmi ni mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀, tí máa ṣàdúrà yẹn pé ah, Ọlọ́run o, má ṣoore tipátipá fún mi o, má fún mi lóore condition o. Èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà títí yín o, bọ́ èmi tẹ́mi máa ń gbàdúrà, bẹ́ẹ̀ mi ṣe máa ń gbàdúrà tèmi nìyẹn. Ọlọ́run, mi ò fẹ́ oore ìnira, má ṣoore tipátipá fún mi, má ṣoore oní condition fún mi. Mo dẹ̀ mọ àdúrà tí mo máa ń gbà nìyẹn, mo dẹ̀ máa gbà, máa tún gbà ni. Bí àtòrí mi ò tí wàá gbàdúrà ń tarí, òun ló ṣe jẹ́ kó káwọn èèyàn kán bá mi twist ẹ̀ bọ̀. Kò sí wàhálà, ó yọ Ọlọ́run, ó yọ Ọlọ́run. Àdàbí tó bá jẹ́ pọ̀rọ̀ tí mò ń sọ tí mo bá fi bá anybody wí, because nǹkan tó ti tẹ́mi ó ti fèsì níwọ̀nba bí mo jẹ́ ọmọdé yìí tí mo ti fèsì láyé mi, ó tó kí n máa gbàdúrà irú ẹ̀. Nǹkan tí mo ti fèsì láyé mi, ó tó kí n máa gbàdúrà rẹ̀ pé Ọlọ́run o, má ṣoore tipátipá fún mi, má ṣoore ìnira fún mi, má ṣoore ẹ̀dẹ́ fún mi, má ṣoore tó ní condition nú fún mi. Bẹ́ẹ̀ ni mò ń gbàdúrà ẹ̀ lójoojúmọ́. Ṣó ti yé yín? Mò ń gbàdúrà ẹ̀ lójoojúmọ́. Mi ì dẹ̀ refer prayer point mi sọ́dọ̀ anybody. Boss lady ò dẹ̀ ṣoore ìnira fún mi, kò ṣoore condition fún mi, but the way tẹ́yìn èèyàn ṣe twist ẹ̀, kò sí wàhálà. Kò bí mi nú, mo ò dẹ̀ rò bó bí Ọlọ́run nú, àmọ́ Ọlọ́run mọ right thing láti ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ kò lápá iṣẹ́ ni, kò lè ṣiṣẹ́ ni, ó tún ti fẹ́ wá, ó wá ẹ̀ ó ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yàn. Mo ṣe fídíò mi, mo kàn sọ mind mi ni. Gbogbo wa là ń gbàdúrà kọ́lọ́run ṣoore, oore àṣetúnṣe nínú ayé èèyàn, kọ́lọ́run ṣoore fún yàn. Èmi ò gbàdúrà ṣẹ́ kò lè ṣiṣẹ́ ẹ kíní kan, ṣé wọ́n dáwọ́ mọ́tò fún ẹ, ẹ wọ́n dáwọ́ kíní kan fún ẹ, kó tún dáwọ́ kíní kan, kò lè ṣiṣẹ́, alápá má ṣiṣẹ́. Èmi ò gbàdúrà ṣẹ́, àlùbáríkà lèmi máa ń gbà.
Láyé ti tèmi, Ọlọ́run fàlùbáríkà sí gbogbo ohun tí máa dáwọ́lé, gbogbo ibi tí máa ń lọ, jẹ́ kí n máa bá àánú ẹ̀ pàdé, jẹ́ kí n máa rójú rere ẹ̀ pàdé, kí n máa bójú rere ẹ̀ pàdé. Bẹ́ẹ̀ mi ṣe máa ń gbàdúrà, mo dẹ̀ gbàdúrà mi, mo gbàdúrà mi sọ́lọ́run. Mi mọ̀ pé máa twist ẹ̀, but it is fine. Mo ti gbàgbé fracas, mi mọ̀ pé máa twist ẹ̀. Mo mọ̀ pé èṣù ló ń try láti. You love my dress, thank you. Ayọ̀ Ayọ̀mídé, thank you. Alu alu alulọ, thank you. Àjùlọ, sorry. Ẹ ṣe. Ṣó ti yé yín? Èmi ń gbàdúrà tèmi sọ́lọ́run ni. Ọlọ́run dẹ̀ rí inú mi pé mi ò ní anything. Ihun tí ó ṣe tí mo fèsì lọ́jọ́ yẹn ló jẹ́ kí n ṣe content mi dẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Mo dẹ̀ rí pé Ọlọ́run má dà wá láàmú, Ọlọ́run má jẹ́ kí a rí ká rí wàhálà, ká dẹ̀ ká bá àwọn eléṣù tò. Ọlọ́run má dẹ̀, Ọlọ́run kó máa ṣẹ́gun ogun ọ̀tá fún wa, gbogbo ọ̀tá lé, ọ̀tá òde tó jẹ́ pé àṣìṣe wa ló ń wá. Ọlọ́run bá wa ṣe, kọ́lọ́run dẹ̀ wọlá pé gbogbo retí Ọlọ́run ṣe fún mi, kò ń ṣe bẹ́ẹ̀ mímọ̀ ṣe mi, ohun Ọlọ́run ni. Mi kú, mo kú lẹ́yìn kankan, kódà gan mi ìró síbì kankan, mi ìrorú àánú tí mo rí gbà. Ọlọ́run awọlá pé mi ò ró pé nǹkan ṣàánú mi ni. Mi ìbéèrè rí, mi ìbéèrè, kódà gan mi ìró rí láyé mi. Ibi tí mo wà lẹ́nìí, ọ̀tọ́ bá lọ pé ẹ̀yin tàṣì mi kọ́lẹ̀ rò mí pin, èmi gan fúnra mi mo rọra mi pin gbà kan. Look at this beautiful bra. Ṣó ti yé yín? Èmi gan rọra mi pín gbà kan. Ọlọ́run á wo ọlá pé ibi tí mo wà, bí mo ṣe, ibi tí mo dé lẹ́nìí, mi ò rò tì tẹ́lẹ̀. Àánú ni mo rí gbà. Gbogbo nǹkan tọ́lọ́run ṣe fún mi, Ọlọ́run fi àánú gbà mí ní. Àìmọ̀ èèyàn tó wá rẹ̀ tí ò rí, àánú ni mo rí gbà. Ọlọ́run ò dẹ̀ ní dáwọ́ àánú ẹ̀ dúró lórí mi. Téèyàn bá ń ṣe àdúrà, gbogbo ala máa ń ṣàdúrà pọ́lọ́run. Ẹni tó lówó, Dangote gan gbàdúrà pọ́lọ́run bá mi oore tí mo fẹ́ nǹkan báyìí. Olówó gan ò fẹ́ kóun náà wálẹ̀. Ẹni tó ṣe kíní gan kò fẹ́ kí nǹkan bàjẹ́, kí nǹkan òun bàjẹ́. Sọ pé mo wá ń gbàdúrà pé Ọlọ́run o, orí mi o, nǹkan tí mo fẹ́ sí lẹ́nìí, Ọlọ́run ṣàánú fún mi o, ṣe kíní kan fún mi o, ṣe báyìí fún mi. Ohun tí mo fẹ́ lọ́wọ́ Ọlọ́run ni mo béèrè. Nǹkan tí mo fẹ́ lọ́wọ́ Ọlọ́run òun ni mo béèrè. But it's fine. Tẹ́yìn haters tẹ́ bá mi twist ẹ̀, tẹ́mi èmi gbàgbé pé fracas wà nílẹ̀. Mo dẹ̀ gbàgbé pé ìjà ti wà nílẹ̀ because èmi ti move on. I'm sorry to say, ó ti yé yín, èmi ti move on. Ìyá mi, bàbá mi, wàláì, mo ti move on, mi ì ro mọ́. But nígbà tí mo wá rí tí gbogbo wàhálà ìṣẹ̀lẹ̀ ni mo tó mọ̀ pé ah, ó ti ń gọrẹ o. Èmi ti gbàgbé, èmi ti move on pẹ̀lú life, mo dẹ̀ ti focus lórí life mi, mo ò ro anything. Ọlọ́run dẹ̀ rí mi, orí inú mi. Tí mo bá ro anything sí anybody, tí má tiẹ̀ rò pé bẹ́ẹ̀ mo tẹ̀ ṣì náà ta gan, wàláì, kọ́lọ́run kó dá mi lẹ́jọ́ tí má rò pé mo ṣì náà ta, mo ò rò mọ́ because mo ti wò pé Ọlọ́run ti ṣẹ́gun ọ̀tá mi, ó dẹ̀ ti ṣe láṣẹ wọlẹ̀, tọ́tá mi ò ní gbé rí, because gbogbo nǹkan tí ọ̀tá ń wá tó fẹ́ kó ṣe mí, Ọlọ́run ò fún ṣe. Mo dẹ̀ mọ̀ pé most ẹ̀yin tí ẹ ń twist ọ̀rọ̀ mi, tẹ́ fi ń wá ìjà, tẹ́ fẹ́ ṣàfẹ́ twist everything, tẹ́ fẹ́ sọ di kinní, you are not happy with me. Ẹ dùnnú, kò ẹ dùnnú sórí oríire mi, ẹ dùnnú pé Ọlọ́run ṣàánú mi. Èmi kọ́, wàhálà agbára mi kọ́, mímọ̀ ṣe mi kọ́, àánú ni mo rí gbà. Ẹ dùnnú sí, ẹ wo pé à ṣé wọ nìkan ni ó ṣe jù, wọ́n ń ṣe fún jù àbí kankan, kò burú. Mo ń wéyàn kan ni o, ẹ má bínú, mo fẹ́ block ẹ̀ ni. Mo mọ̀ pé àwọn haters ni. Èmi ò bẹ anybody jà o, wàláì. Gbogbo èyí tẹ́ ń sọ, mi ìbínú, wàláì tàláì, mi ìbínú, mi ì tiẹ̀ wo fídíò anybody. Ọlọ́run bá mọ̀, mi ì wo fídíò. Tó yẹ pé mo wo fídíò sí, ó máa bí mi nínú. Wàláì, mi ì wo fídíò. Ẹ wo bráì. Mi ì wo fídíò débi pé máa rí nǹkan tó máa bí mi nínú. Nǹkan tí mo kàn fẹ́ wá sọ ni pé Yèyé Oge, boss lady, ẹ má bínú. Gbogbo ibi tí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ tó bá gbà bí yín nú, má máa bẹ̀ yín náà ní. Kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe, wàláì tàláì.
Kọ́ sọ oríṣiríṣi ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run awọlá pé nǹkan tí mo ṣe, mi ì ṣe pé bẹ́ẹ̀ mo mọ̀ọ́mọ̀ àbí mo bá anybody wí níwájú ó pè mí àtọlọ́run tí mo bá parọ́. Ṣe mọ̀ pé kò sí, ẹ mọ̀ pé mi àtọlọ́run, Ọlọ́run dẹ̀ kì í ṣàbòsí. Ó pè mí àtọlọ́run. Tí mo bá, tó bá yẹ pé mo rò ó pé bẹ́ẹ̀ mo bẹ́yàn kan wí àbí anything, kọ́lọ́run da. Mi ì fẹ́ orí ẹ̀dẹ́, tí má ní mi ò fẹ́ orí ẹ̀dẹ́, mi ì báyàn kankan wí. Mo ń gbàdúrà, tí má ní mo ò fẹ́ orí condition, mo ń gbàdúrà sọlọ́run ni. Gbogbo nǹkan tí mo ti face láyé mi, ó tó kí n máa gbàdúrà bẹ́ẹ̀. Àìmọye nǹkan tí máa sọ fún yín, ẹni tó kàn ló mọ̀, mí ilé wa máa sọ story fún yín. Because ayé ò kí ń kí, ayé ò kí ń kí aláṣẹ tìkú iṣẹ́, ó ti yẹ yín, mi ilé wa máa sọ story fún yín. Èyí tó bá da ibẹ̀ náà lèmi náà fẹ́ kẹ́ máa rí. Ẹ wo eléyìí. Mi ì fẹ́ kẹ́ rí ìtò ṣe kínní. So ayé ò kí ń kí ẹni tó bá ṣe dáadáa. Ọlọ́run dẹ̀ rí inú mi tí mo bá mean, tí mo bá ru anything pé bẹ́ẹ̀ pé boss lady, pé bẹ́ẹ̀ ó ṣoore, ó ṣoore kinní fún mi tí ẹ̀yin èèyàn fi gbé tẹ̀dẹ̀ fi yí mọ́, tẹ́ fi twist ẹ̀, tẹ́ fẹ́ da, tẹ́ fẹ́ sọ di kinní. Kọ́lọ́run da. Bí mo ṣe máa ń ṣàdúrà tèmi nìyẹn. In case tẹ́ ẹ bá mọ̀ pé Ọlọ́run, mi ò fẹ́ oore ẹ̀dẹ́ o, mi ò fẹ́ oore tipátipá, mi ì fẹ́ oore oní condition. Ah, èmi mo mọ nǹkan tí mo ti fèsì láyé, mélòó mo fẹ́ máa sọ. Lẹ́yìn kí n máa dúpẹ́ fọ́lọ́run, kí n máa ṣe alhamdulillahi, torí àánú ni mo rí gbà, kò ń ṣagbára mi, wàhálà àánú ni mo rí gbà, mo dẹ̀ ń dúpẹ́ ń gbogbo gbà. Mo ń dúpẹ́, mo ń dúpẹ́, mo mọ̀ọ́re, wàláì mo mọ̀ọ́re, mo mọ̀ọ́re. Lóòótọ́ àwọn èèyàn sọ fún mi pé ẹ Fọlá, ọ̀rọ̀ tó sọ yẹn, ah, kò dáa o, kò ṣe kinní o. Most àwọn tó dẹ̀ sọ tán ní à kò mean anything, wàláì bí abẹ́mi ṣe rò ó ni o, wàláì mi ì rí bẹ́ẹ̀ pé mo sọ̀rọ̀ tí ò dáa bọ́n, torí pé nǹkan tó ti wà ńlẹ̀. Ṣó ti yé yín, ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, ẹ̀yin olóríire èèyàn mo bá rí o, ẹ̀yin tí ẹ láròjinlẹ̀ tẹ́ pé ẹ lè pick, ó ti yé yín, ẹ̀yin ni mò ń bá wí. Mi ì rí bẹ́ẹ̀ pé nǹkan mo sọ̀rọ̀ tó bad, mi ò rí bọ́n, torí nǹkan tó wà ńlẹ̀. Ṣó ti yé yín? Torí èmi ti gbàgbé fracas, mo ti gbàgbé Facebook fracas, mi ìrántí. Òun ló ṣe jẹ́ kó rí bẹ́ẹ̀ tó fi twist ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé ah, èèyàn báyìí ni mò ń bá wí, ah, kò mọ́ọ́rẹ́, aláìmoore. Ọlọ́run má ṣe mí láláìmoore, aláì Ọlọ́run ò ní ṣe mí láláìmoore. Mo mọ̀ọ́re, mo mọ̀ọ́re Ọlọ́run láyé mi, mo dẹ̀ máa dúpẹ́ ni. Kò dẹ̀ síbi tó bá wà tó yẹ kó Ọlọ́run ṣàánú fún ẹ ju àwọn kan lọ, ọ̀tá máa pọ̀. Ọ̀ eléyìí mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀, ọ̀tá ló ń gbógun báyìí, mo mọ̀. Torí ẹ̀ lèmi gan ò ṣe fẹ́ fọ́. Ṣó ti yé yín? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi alálùbáríkà ni mò ń bá wí o. Mo mọ̀ pé ọ̀tá ló ń gbógun. Ìmọ̀ràn tó dẹ̀ níṣẹ́ lórí mi tọmọtọmọ àtèmi àtàwọn aláàánú mi. Mo mọ̀ pọ́tá ló ń gbógun. Kódà gan kémi àti èmi àti boss lady ká má fẹ́ sọ̀rọ̀ mọ́, kò ń ṣe lórí eléyìí. Kí boss lady wá tẹ̀ wá pé àmọ́ ti gbìyànjú, mo ṣe kinní kan mọ́, kò ń ṣe tìjà. Wàláì kò ń ṣe ní tìjà. Kò ń ṣe ní tìjà. Ṣó ti yé yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Àní mi ní bá boss lady bí kò ní mọ́rọ̀ jà wá. A máa máa ríra wa lọ́ọ̀kan, máa kíra wa ni. A máa ríra wa láti máa bá ara wa ṣe nǹkan rẹ̀ ni. A máa ríra wa, ah, boss lady, níbo lẹ wà? Mo fẹ́ kí yín lẹ́nìí. Ah, boss lady, iṣẹ́ ti dé, iṣẹ́ ti ṣe kí ni, ẹ ti wà round, níbo lẹ wà? Mo fẹ́ wá ṣe kínní. Bó ṣe máa rí nìyẹn. Tó jẹ́ pé nǹkan tí mo fẹ́ nìyẹn, tó dẹ̀ ṣe máa rí bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀tá ò ní dáàrin wa rú, wàláì. Kò ní jẹ́ bá ọ̀rọ̀ ó ṣe kinní kan, òun ló máa fa kinní. Kò dá o. Ọlọ́run orí wọn, mo sọ fún Ọlọ́run pé Ọlọ́run ṣorí pé àwọn èèyàn tí orí àwọn èèyàn, àwọn ọ̀tá mi rò mí pin gan o, wọ́n rò mí pin o. Mo sọ̀rọ̀ mọ́tò pé kinní kan, Ọlọ́run, mo fóore bá Ọlọ́run ṣàánú fún mi. Ṣé wá rò mí pin pé mi ò lè ra mọ́tò ni? Ẹ̀dá ò mà láàárọ̀ pin. Ẹ̀dá ò mà láàárọ̀ pin. Ṣé bẹ́ẹ̀ náà lẹ wá rọ Ọlọ́run pin ni? Ẹni tí ò bá mọ Ọlọ́run ló máa ń ronú bẹ́ẹ̀ yẹn o.
Ẹ wá ro Ọlọ́run, ẹ wá rò mí pin. Ọlọ́run, Ọlọ́run ọlọ́jọ́ ìní, wọ́n lá wípé àwọn ọ̀tá mi rò mí pin, wọ́n lá wípé wọ́n rò pé mi ò lè jẹ́ nǹkan kan, mi ò jẹ́ nǹkan kan, mi ò ń ṣèyàn, pé mi ò kì í ṣèyàn kan. Èèyàn kan tiẹ̀ tún sọ nínú àwọn tó ṣe ṣò ẹ, ó wá ń béèrè, ẹ ń béèrè mọ́tò lẹ́yìn tó ṣe kinní kan fún ẹ, ta ni ò bá wà nú òrùn? Ah, Ọlọ́run o, ó ní ta ni ò bá wà nú òrùn yóò ṣe fọlá. Ọlọ́run o. Ah, thank you ma, you love my dress. Ẹ ṣé. Ah, Ọlọ́run á wọlá gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ lọ́kùnrin lóbìnrin tẹ́ sọ, tẹ́ fẹ́ náà gàn sọ́rọ̀ mi nípa tẹ́ rò mí pé a kò lè ṣe báyìí. Ọlọ́run á wọlá ẹ̀, á ṣe oore fún mi, oore tí mo fẹ́ á ṣe fún mi lọ́nà àrà, lọ́nà ìyanu tó máa yàtá ọ̀tá, tó máa jọ̀tá mi lójú, tó máa yẹ mí gan lẹ́tẹ̀mí gan òní mi ní mọ bó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run á ṣe fún mi. Àlékún oore ni mo máa ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, wàláì, àlékún oore. Ẹ kí ló ti àwọn nǹkan tẹ̀ tún sọ, ó dà pé inú àwọn fídíò tó sẹ́yìn sí mi pé èèyàn kan tún sọ pé ẹ wọ́n ṣe kinní kan fún ni, ó ń gbé kinní orí ọ̀fẹ́ ni mo rí, wàláì, àánú ni mo rí gbà. Ẹ mọ̀ nǹkan tó ń pè láàánú ni, àánú ni mo rí gbà. Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo máa ọpẹ́ mi ó pọ̀ ju béèrè mi lọ, bẹ́ẹ̀ torí ẹ̀ lọ́lọ́run ṣe máa ń ṣàánú mi. Wàláì bí láìláàzí, ọpẹ́ mi ó pọ̀ ju béèrè mi lọ. Tí máa ń tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ẹ̀rù bẹ́ẹ̀ Ọlọ́run tí ẹ̀rù bẹ́ẹ̀ mi ni ìyá ń jọ̀ tẹ́ jù láyé. Tí máa ń tẹ bá wà mí tí mo ti ń gbàdúrà sọ Ọlọ́run, ẹ máa wò mí pé kí ló ń ṣe gẹ́yì, ṣé gẹ́yì kan náà ṣe kinní kan? Wàláì, ẹ̀rù bí báyà pé Ọlọ́run báyà pé èmi ni ìyá ń jẹ jù láyé. Bẹ́ẹ̀ mi ṣe máa ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run nìyẹn. Mo dẹ̀ máa ń dúpẹ́ ní gbogbo ìgbà, mo dẹ̀ máa ń dúpẹ́ fọlọ́run ní gbogbo ìgbà. Mi ì dẹ̀ gbọ́kàn mi léèyàn, Ọlọ́run ni mo gbọ́kànlé, Ọlọ́run òun ni mo gbọ́kànlé. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ ṣèyàn lóore lóòótọ́, kò ní bọ́lẹ̀ wá ṣí ẹ̀. Ọlọ́run á ṣe ẹ́ lóore. Gbogbo oore tí tá à ń rojọ́ ṣe kíní, Ọlọ́run ló ṣèyàn lóore, kò ní sọ̀kalẹ̀, á gbéyàn dìde sí ẹ̀. Má gbàdúrà pé Ọlọ́run ṣàánú fún mi ò gbá láàánú dìde sí mi, orí mi báyìí o. Àdúrà ni mò ń gbà, mi ò bẹ́ anybody wí, mi ò bẹ́ anybody wí, mi ò dúró de eré èèyàn kan kéèyàn wá ṣe fún mi. Tọ́lọ́run bá ní, Ọlọ́run bá fẹ́, tó bá fẹ́ tara, tó bá fẹ́ ṣe mí láàánú, á gbéyàn dìde sí mi, á gbéyàn dìde sí. Bọ́lọ́run ṣe máa ń ṣàánú ẹ̀ nìyẹn. Tọ́lọ́run bá fẹ́ ṣàánú ẹ̀, ó máa gbéyàn dìde sí ẹ, á wá ṣàánú. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè wàá bẹ́ẹ̀ kó ṣàánú ẹ̀, á gbéyàn dìde sí ẹ. Àánú ni mo béèrè, àánú ni mo tọrọ ní gbogbo ọjọ́ ayé mi, àánú dẹ̀ ni mo máa rí tọmọtọmọ. Ẹni tó bá ní kí n máa ra àánú gbà, kí n máa rore gbà, òun ní iṣẹ́ rere mi, iṣẹ́ rere mi, oríire mi àti tàwọn ọmọ mi kò ní ṣojú onítọ̀hún. Ṣó ti yé yín? Then ó dà pé mo tún gbọ́ kan, kí lẹ́ni ẹ tún sọ náà, èèyàn kan tún sọ pé ẹ̀hẹ́n, bó ṣe wà ẹ́ sìn, wọ́n ṣe kinní kan fún ẹ lọ́fẹ̀ẹ́ ni, wọ́n ṣe gbá kan fún ẹ lọ́fẹ̀ẹ́ ni, owó tó ìbọn náà ń ta igbá, wọ́n bá ra igbá kan, ń bò ló fowó sí, ta ló ń pín, mo ló ń kówó sí yàtọ̀ sí. Ọlọ́run, wọ́n ní mo mọ kówó sí. Ọlọ́run jẹ́ kí ní tówó mi wà, Ọlọ́run jẹ́ kó yọ o, Ọlọ́run ṣàánú mi fi ṣe. Èmi àlùbáríkà lèmi máa ń tọrọ láyé mi. Gbogbo àwọn tó ń ṣàánú mi, àlùbáríkà. Gbogbo ẹni tó máa ń ṣàánú mi báyìí, ó máa rà àlùbáríkà ní wọn ò ní ṣiṣẹ́ àlùbáríkà, iṣẹ́ kékeré owó ńlá. Èmi ò tọrọ fún, èmi ò tọrọ ṣẹ́ o, àlùbáríkà lèmi ń béèrè, àánú, àlùbáríkà. Tọ́lọ̀ máa fi àlùbáríkà sínú iṣẹ́, kódà kókó máa ta pure water, wọ́n á rò bí báyà ó ṣe, wọ́n á rò bí báyà ó ju bẹ́ẹ̀ lọ ni, oògùn náà máa pè é. Ṣó ti yé yín? Àlùbáríkà lèmi ń tọrọ. Èmi ò ṣe jù, mi ì dẹ̀ béèrè jù lọ́wọ́ Ọlọ́run. Kọ́ tí mo fẹ́ ni mo béèrè lọ́wọ́ Ọlọ́run. Nígbà tẹ̀lẹ̀ ti twist ẹ̀, Ọlọ́run á wọlá pé èèyàn ni mí. Bó ṣe yẹ pé àwọn ọ̀tá mi wọn ò rí mi bẹ́ẹ̀ pé èèyàn ni mí, wọ́n rí mi bẹ́ẹ̀ pé mi ò jẹ́ nǹkan kan. Ọlọ́run á wá wọlá ẹ̀, á jẹ́ kí n jẹ́yàn. Èmi náà á jẹ́yàn nu ayé yìí. Mi ti ẹ̀ gbọ́dọ̀ jẹ́yàn ni. Ọlọ́run, ó mọ̀ pé tí mo bá jẹ́yàn Ọlọ́run, ojú ti tì ẹ́ nìyẹn. Ojú òde gbọ́dọ̀ ti èmi aládùúrà, ojú ò gbọ́dọ̀ ti ọmọ Ọlọ́run, ojú ò ní tì mí àti gbogbo àwọn tó ń ṣàánú mi. So gbogbo nǹkan tó bá wù yín, tó bá wù yín kẹ́ sọ, kò mọ rẹ́, kò ṣe kinní kan, Ọlọ́run rí mi. Gbogbo ẹ̀yin tó yẹ pé ọ̀rẹ́ afojúfẹ́rin, tó yẹ pé inú yóò dùn, tẹ́ ẹ̀ ń wò pé àwọn ọmọ tí ẹ pọ̀, kí ló dé, ṣóun nìkan ni kinní kan, kò yẹ kẹ́ bínú sí mi, wàláì.
Ẹ kàn ń bínú ní, ẹ ń gbẹ̀ṣẹ̀. Ọlọ́run ló yẹ kẹ́ bínú sí. Ọlọ́run tó gbá láàánú dìde sí mi, tó ń gbá àwọn èèyàn tó ń ṣàánú mi, kò ń ṣàgbára mi. Mi ìmọ̀ ń pa ẹ̀, wàláì bíláì làzí, mi ìmọ̀ ń pa ẹ̀, mi ìmọ̀. Mo kàn mọ̀ pé Ọlọ́run ṣáà ń ṣàánú mi, ó ń gbé ìrànlọ́wọ́ dìde níbi tí bá ti nídìí ẹ̀. Wàláì, mi ìmọ̀ bẹ́ẹ̀ dáadáa tí ìyá mi ti ṣe ni o, bí dáadáa tí bàbá mi ti ṣe ni mò ń jẹ o, bí èmi gan fúnra mi ṣe dáadáa, bí inú mi mọ́ ni o, àbí mi ì tiẹ̀ mọ̀. Mo kàn mọ̀ pé Ọlọ́run máa gbé ìrànlọ́wọ́ dìde ibi tí ó bá ti sí ìrànlọ́wọ́. Ọlọ́run máa dìde ìrànlọ́wọ́ fún mi, nítorí pé mo ò robi síyàn. Mi ìbá bá yé mi bí mo ṣe wà yìí, bí ayé mi ṣe máa da, títa ayé àwọn ọmọ mi máa da, àti gbogbo àwọn tó bá súnmọ́ mi, àti àwọn aláàánú mi tí mo máa ń fàdúrà ránṣẹ́, ó tán. Mi ò rí téèyàn kankan rò, mi ì ra burú séyàn, mi ì robi séyàn. Ọlọ́run dẹ̀ rí mi. Tó bá jẹ́ pé mo ní anything lẹ́yìn, àbí mo ní nǹkan kan lọ́kàn ju pé òun nìkan lọ, àbí mo néyàn kankan tó yẹ pé kinní kọ́lọ́run da, mi ò ní jẹ́yàn, mo ò ní jọ́ Ọlọ́run lọ. Ọlọ́run náà ni mò ń pè lọ́sàn-án, ni mò ń pè lára tó Ọlọ́run nìkan náà lolùgbàlà. Òun nìkan ló lè tọ́yàn, òun nìkan ló lè gbèjà èèyàn, òun nìkan ló lè ṣàánú ẹ débi pé ẹrú máa bá wọn, ọ máa bá wọn ọ̀tá. Ọlọ́run mi nìkan ni mo gbọ́kànlé, mi gbọ́kànlé anybody. Tí máa ń béèrè oore lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo fóore báyìí, ó wù mí ni nǹkan tí mo fẹ́ ni mo béèrè lọ́wọ́ Ọlọ́run. Kò yẹ kí yẹn jẹ́ problem, kò yẹ kí yẹn jẹ́ ṣẹ̀, nítorí pé ìjà wà ńlẹ̀, torí pé ẹ fẹ́ ṣe fracas, ẹ mú ọ̀rọ̀ mi, ẹ twist ẹ, ẹ wá rí mi ẹni pé ẹ̀ṣẹ̀ ńlá ni nǹkan tí mo ṣe. Mi ìdẹ́ṣẹ̀ ńlá lóòótọ́, mo mú e sọ, ó lè bọ́ sí báyà pé mo lè má ní àgbékalẹ̀. Ṣó ti yé yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Àgbékalẹ̀ mi, torí nígbà tí mo rí pé wàhálà pọ̀ lórí ẹ̀, mo rò, mo jókòó, mo sunkún pẹ́wọ́ Ọlọ́run, ṣé nǹkan tí mo wá sọ, báwo yẹn wá sọ sí bẹ́ẹ̀, àgbékalẹ̀ mi ló wọ́, àbí bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ mi ló wọ́, àbí bẹ́ẹ̀ àárín mi ni? Kò sí anybody tí ò ní ṣe nǹkan tó yẹ pé tí ò ní ní mistake nínú nǹkan tó bá ṣe. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn pé bẹ́ẹ̀ mistake tí mo ṣe, because mi ò rí bẹ́ẹ̀ pé mo ṣe nǹkan kan, nítorí pé mo kàn ṣàdúrà bó ṣe wù mí lọ́kàn ni, tọ́lọ́run dẹ̀ mọ̀. Mi ò ní nǹkan míì jù yẹn lọ. Mi ì dẹ̀ bá anybody, mi tó bá anybody wí. Ẹni tó ń ṣe mí láàánú máa ní pé kinní, ah, hey, mo bẹ̀rù ayé o. Ẹ̀yin ayé abìdíyanyàn, ẹ gbìyànjú, kò burú, ẹ ṣé. Ọlọ́run rí yín, ó rí gbogbo yín, Ọlọ́run rí mi.